Béèyàn bá mà ti lórúkọ láyé yìí, wàhálà mà ní o. Mo rí fídíò kan tí ọmọ obìnrin kan ṣe. Mo rí Fatima Mohammed lọmọbìnrin yẹn ń jẹ́, ọmọ Tápà ni. Tó fídíò yìí, èmi ò mọ̀ bóyá ẹni tí mò ń bájà ló wá gbé wọ Fatima dìde o. Mi ò dẹ̀ mọ̀ bóyá ẹni tó ní YouTube tó ti rojọ́ rí létí ẹ̀ tàbí táwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ẹ ti jọ sọ́rí létí ẹ̀ tó mọ̀ wípé kinní kan gbà àárín èmi àti ẹ kọjá, ló wá wò pé tó YouTube tòun náà gbọ́dọ̀ jẹun, tó sáré wá bá ẹ wípé kó o jáde, kó o máa wá pa gbogbo irọ́ tó ń pa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, from time o láròjinlẹ̀, kò ti jẹ́ káwọn èèyàn mọ̀. Tó bá wá jẹ́ pé wọ́n ló fẹ́ lu opportunity pé mò ń trend lọ́wọ́ láàrin ìjà tó ṣẹlẹ̀ láàrin èmi àti Lizzy, ah, ẹlẹ́yà ló wá ṣe yìí. Ṣó o mọ̀ wípé bí ewúrẹ́ bá ti fara jóná, ó máa gbóòórùn ara ẹ̀ ni? Bí ọmọdé bá sì kọyán àná, àwọn àgbàlagbà wọn á fìtàn balẹ̀. Ẹ̀yin èèyàn, mo mọ ọmọbìnrin yẹn lóòótọ́ o. Bí mo ṣe mọ̀, MC ni mo lọ ṣe ní Ẹdẹ. MC tí mo lọ ṣe ní Ẹdẹ, ẹ rí fọ́tò kan tí wọ́n gbé tí a jọ wà nú ẹ̀. Aṣọ tí wọ́n mú lóde tí mo ti lọ ṣe MC ni mo wọ̀. Aṣọ yẹn kọ́ ni irú aṣọ ẹ o, àmọ́ nítorí wípé wọ́n ti mọ̀ pàṣọ tán ní mú nìyẹn. Yálà wọ́n ra aṣọ òde yẹn ni o, yálà ó kàn láṣọ tó jọ ń lé ni o, àmọ́ wọ́n kóra wọn wá ní gang ni wọ́n ń bá mi ya fọ́tò, wọ́n ń bá mi ya fọ́tò. Ní tòótọ́, nígbà tó ń bá mi ya fọ́tò yẹn, mò ń bá wọn dápàrá, oníkálukú sì lọ lọ́jọ́ náà. Mi ń gba nọ́mbà ẹ̀, kò gba nọ́mbà mi. Lẹ́yìn oṣù bíi 11 àbọ̀ ọdún kan ti kọjá ní ìwọ Fatima wá bẹ̀rẹ̀ sí bá mi chat lórí Facebook. Olóò tí ń wá mi tipẹ́, olóò tí ẹnìkan ó ti ọ̀wọ́n kan ti gbá ẹ, ẹnìkan ti ní kó send owó kóhun tó kó tó rí pé wrong number ni. Tó ó bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀, èmi náà ń bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ọkùnrin ní tòótọ́, mo padà bá ẹ sọ̀rọ̀ lórí Facebook yẹn, àdẹ̀jọ́ ń sọ̀rọ̀, I exchange nọ́mbà, ọ̀rọ̀ dọ̀rọ̀ WhatsApp. Bó o ṣe mọ̀ wípé mùsùlùmí ni mí, mo máa ń kírun. Alukuran rèé o, alukuran rèé. Gbogbo eléyìí tí mò ń ṣe, mi ò ṣe nítorí Lizzy, mi ò sì ṣe nítorí ìwọ Fatima gangan, mi ò sì ṣe nítorí ẹni tó ní YouTube tí ó ẹ ẹ kí la ti ń pe àwọn blogger tó wá bá ẹ, no, àmọ́ nítorí àwọn tó jẹ́ olólùfẹ́ mi. Ẹ ti ní alukuran nìyẹn. Gbogbo tí n máa sọ lónìí, èyí tí n bá fi pamọ́ rọ́mọ́ wọ Fatima ọmọ ekia bírèkìá lẹ̀ ń pelédè lóyún tápà, tí n bá fi parọ́ mọ́ ẹ, alukuran ni mo gbèrú yìí. Ó sì ní oríṣiríṣi agbára nú. Gbogbo agbára nú ẹ̀ ló lè gún tó bá fẹ́ fègún jáàyàn, ó dáa ní sẹ̀ríà fún mi. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ló pamọ́ mi tí mo fẹ́ wá debunk yìí, gbogbo ègún inú alukuran yìí tó á dá sẹ̀ríà fún ẹ. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, because why tó fi máa jẹ́ pé nígbà tí mò ń bá Lizzy jà ní ìwọ obìnrin tó ti lóyún, ó bímọ fún mi lọ́dún 10 sẹ́yìn ló máa wá dé? Kí nìyẹn ní í ṣe? Ṣówó ló fẹ́ dọ́gbọ́n fi mí tọrọ torí ohun tó ń ṣẹlẹ̀? Èmi ò mọ̀. Mo mọ ọmọbìnrin yẹn lóòótọ́. Ká má fọ̀rọ̀ gùn, ó bẹ̀rẹ̀ sí wá mi wá. Ṣó ti yé? Bó o ṣe dédé mi tó o bá ẹ ní ìkírun, Fatima, lẹ́yìn ìgbà yẹn tí máa rí ẹ, orí ló bẹ̀rẹ̀ sí bò. Ìjọ tó ti dé ẹ náà ló ti ní àwọn dárí ẹ, àfáà ni wọ́n, àwọn àfáà ló bí ẹ, nǹkan nǹkan ẹ̀ẹ́n. Olóò ti ṣetán níléèwé ló sọ fún mi. Ní tòótọ́, ìrìn àjò wọ́ láti bẹ̀rẹ̀. Àsìkò tí mò ń wí, mo fẹ́ fẹ́ bìnrin, ìrìn àjò wọ́ o. Kí n tó mọ Fatima, obìnrin méjì ló ti bímọ fún mi.
Gbogbo obìnrin tó sì bímọ fún mi, ó dá mi lójú pé kì í ṣe pé mo ṣàìdásẹ́nì kankan. Fatima, gbogbo ìtàn yìí ni mo jẹ́ kó o mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, àmọ́ nítorí pé o fẹ́ fẹ́ celebrity, o máa bẹ̀rẹ̀ sí sọ pé kò sí nǹkan kan mẹ́ẹ̀. Daddy mi, ìyàwó mẹ́rin lọ́fẹ́, àbúrò daddy mi gbọ́dọ̀ wọn, ìyàwó mẹ́jọ lọ́fẹ́, ìyàwó kìíní kan lọ́fẹ́, nǹkan nǹkan. Along the line, ó di ọjọ́ kan, o fẹ́ pe nọ́mbà ọkùnrin kan, èmi ló pè tó sì mọ̀. Mo gbé ẹ ṣépè. Látọjọ́ yẹn ni mo ti lé ẹ dànù. Kó tó di wípé ẹ̀gbọ́n mi tó bí mi lé tó o ti mọ̀, nígbà tó wálé mi, ó bẹ̀rẹ̀ sí í pé lọ́jọ́ tó o máa wá hòtẹ́ẹ̀lì mi ni mi ò mọ̀, ẹ̀gbọ́n mi yẹn ni ò mọ̀ ohun tó o fẹ́ ṣe tó fi bẹ́ẹ̀ mọ̀ bóyá mo wà nílé àbí ìsìn ńlé. Òru ló dé ní aago 11 kọjá, ó dúró sẹ́nu ọ̀nà. Àwọn aráalé ló pè mí pé ẹnìkan wà lẹ́nu ọ̀nà yín. Mo jáde, mo rí i pé wọ́n ni ó di ẹrù gàgàrà. Ṣé láago 11 jẹ́ kí n wá dájú ọmọ yìí lásìkò tí mò ń wí, mo fẹ́ ṣe launching movie mi kan wọ́n rò. Mo dẹ̀ ń bẹ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ burúkú burúkú. Mo gbà ẹ́ láàyè, ó wọlé. Títú tó máa tú ẹrù, àlùkùránì ló wrap mọ́ pépà ṣáínṣáín tó máa fi ń wrap nǹkan yẹn. Àlùkùránì yẹn ló gbélé mi, ló nà sí mi. Fatima, mo máa kọ́, àmọ́ mo fún ẹ láàyè lọ́jọ́ yẹn, ó dúró. Ó dẹ̀ di ọjọ́ kejì, ó yá, máa wá lọ ilé yìí. Mi ò fẹ́ tí ẹ bọ́ ta ni o, kó má di pé ilé ẹnìkan ló lọ tó tí ẹ bọ́ ta lóru. Ó di ọjọ́ kejì, mo ní kó o máa lọ, ṣùgbọ́n nítorí pé mo rántí pé Ọlọ́run ni mò ń bẹ̀ lórí launching tí mo fẹ́ ṣe, tí Pàṣọ fẹ́ wá ṣeré fún mi lọ́dún náà, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run yẹn ló fi ń bẹ̀ mí, wàá gbà á, mo yọ̀ǹda fọlọ́run. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ o. Lẹ́yìn ìyẹn, gẹ́gẹ́ bí ọkùnrin tó fẹ́ fẹ́ yàwó, sóbìnrin tí mo fẹ́ fẹ́ ṣe mi ní yẹ̀wò, mo gbà ẹ́ láàyè, òun wá sọ́dọ̀ mi. Along the line, màá ló lóyún. Òkè olóyún, ibo làwọn òbí ẹ wà? Wọn ò gbọ́dọ̀ gbọ́ pé irú iwájú ọmọ gbé. Mo pe Ṣẹ́gun Ògúngbè, mo pè ya ni ẹja débẹ̀ ká sọ pé ó ti lóyún, àwa la ló lóyún fún. Ilé yín la dé ńjọ́ yẹn. Ńjọ́ yẹn la mọ̀ pé ó dọdún 2 tán ti ń wá ẹ o. Ìjọ́ yẹn la mọ̀ wípé wọ́n ti pẹran nítorí pé wọ́n wá ẹ, Fatima. Àbí lọ́jọ́ launching mi, nígbà táwọn ọ̀rẹ́ ẹ máa dé, gbogbo èèyàn lórí báwọn ọmọ olóṣó làwọn ọmọ yìí, to the extent wípé lọ́jọ́ yẹn mò ń sọ fún ẹ pé àwọn ọ̀rẹ́ ẹ yìí, ó deny wọn. Mo wá ní à ṣé bí Òṣogbo náà ni wọ́n ti wá, báwo náà ṣe mọ̀ pé mò ń ṣe nǹkan bí olóòmọ bí wọ́n ṣe ráìvì? Àbí àwọn ọ̀rẹ́ yẹn lọ́jọ́ yẹn náà pẹ̀lú ẹ̀, èmi náà ni mo bẹ́ẹ̀ lọ́ọ̀jì wọn o. Àbí ìgbà yẹn lọ. Meanwhile, mo fẹ́ ṣe launching ní August 1st, òde ní June, láàrin June launching ní oṣù 2, nítorí pé mi ì fẹ́ kó da àdúrà tí mò ń gbà sọ́lọ́run lọ́wọ́ nù. Fatima, ń gbà ẹ́ láàyè ó dúró. Ìgbà láàyè tó dúró, tó fi ń lọ, tó fi ń bọ̀, àárín yẹn ló lóyún. Ọlọ́run náà ni mo tún wojú ẹ̀ pé tó no problem tó bá ti lóyún. Àmọ́ lọ́jọ́ launching, ó farahàn mí, mo mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, mo sì mọ̀ pé bọ́rọ̀ ẹ ṣe rí nìyẹn. Àbí òkè ó bímọ yẹn, ìgbà tó bímọ yẹn, mo pe àwọn èèyàn, wọ́n bá mi sọ ọmọ yẹn lórúkọ náà. Along the line, meanwhile, ara àwọn nǹkan tí mo fi rò pé bóyá ọmọlúàbí ni ẹ, pé ó máa ṣe é fẹ́ pẹ̀lú ntójú mi ti rí nínú ayé, ṣé bí ara tí mo rò ní wípé béèyàn bá dé, Fatima, ó máa kúnlẹ̀ ní o. Bó o bá lọ bomi wá, tó o bá fẹ́ gbómi fún èèyàn, ó máa kúnlẹ̀ ní o. Bó o bá lọ gbé oúnjẹ wá, tó o bá fẹ́ gbé oúnjẹ yẹn fún mi, ó máa kúnlẹ̀ ní o. Tó o bá fẹ́ palẹ̀ àbọ̀ mọ́, ó máa kúnlẹ̀ ní. Fatima, gbogbo èèyàn sì ló ń ṣe fún. Àbí ara àwọn gimmick tó lò nìyẹn o. But at the end of the day, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí mọ̀ ẹ́ látọjọ́ launching pé ah, àwọn ọ̀rẹ́ tọmọ yìí kó wá yìí, olóṣó ni wọ́n. Ṣé kì í ṣọmọ olóṣó lọmọ tó borí wá fún mi yìí? Àmọ́ mo tún gbàdí kánú pẹ̀lú pé mo fura o ti lóyún. Mò ń bẹ lọ́hùn pé kí fíìmù mi kó kẹsẹ̀ járí. Mo gbà ẹ́ láàyè, olóyún yẹn ó máa bí.
Èmi mà ni mo gbé e lọ sí hospital. Èmi mà ṣe sọ iye tó yá mi nínú gbogbo owó tó fi gbé oyún. Àárín yẹn mà ló ní òun fẹ́ serve tó ti ń fẹ́ serve látọdún 2 tó ti ṣe tán ní school. Mo mà ṣírí ẹ nígbà tá a délé yín pé wọ́n ti ń wá ẹ látọdún 2. Mi ì fi bínú o, mi ì sọ̀rọ̀ o, àti mo complain lórí ẹ̀, mi ì sọ nǹkan kan. O ti lóyún already, mi ì dẹ̀ fẹ́ kó ba ìbẹ́ lọ́hùn mi jẹ́. Ok, mo wá mọ̀ wípé wọ́n ti ń wá ẹ ní látọdún 2. Ok, olóyún, ó ṣe ṣe series of things like that. Mo ń wọ ẹ mà ní ó bímọ yẹn, ó láǹtí ẹ̀kan tó lóhùn ló ń ṣe ẹ́, mi ìrántí orúkọ ẹ̀ mọ́. Àǹtí ẹ̀ tó lọ́mọ bàbá ẹ ni o ti mọ ẹni yẹn, òun ló ń ṣe ẹ́, òun ni ìfẹ́ kò rí lọ́kọ pé òun ni kinní kan kinní kan. At the end of the day, àwọn ọmọ tí mo ti bí kó tó wá, gbogbo ọmọ mi tíyàwó tí mo ti fẹ́ tẹ́lẹ̀ kó tó dé, kó sọ̀dọ̀ mi náà ń gbé. Tí n bá jó lórí burúkú ọmọ, tí n bá jó lórí burúkú ọkùnrin, obìnrin ò ní da ọmọ sí mi lákàtà kí nǹkan kan má dẹ̀ ṣàwọn ọmọ yẹn, kọ́ má gbé lápá, kọ́ má kàn lẹ́sẹ̀. Day one ló ti mọ̀ wípé báyìí ni, báyìí ni, báyìí ni, àbí? Now kò sí tó ṣàwọn ọmọ mi. Àwọn ọmọ yẹn ò bá mi gbá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ló máa ń ṣe wọ́n. Olóyún bímọ, lẹ́yìn ìgbà tó bímọ tán ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ pé àwọn ọmọ yẹn ẹ orí wọn bẹ́ẹ̀dì kíní kan kíní kan. Kí ni gbogbo eléyìí? Ìjọ́ tó sì máa lọ, èmi kọ́ ni mo lé ẹ, Fátímọ̀. Ohun tí mò ń fún ẹ ni kò tó ẹ, torí bó o ṣe ń bọ̀, o rò pé owó wà lọ́wọ́ mi rẹpẹtẹ ni. O rò pé owó wà lọ́wọ́ mi rẹpẹtẹ, pé bí àwọn actors kan ṣe ń jáde tówó ńlá wà lọ́wọ́ wọn. Ìgbà tó dénú ilé mi lórí pé three bedroom flat ni mo ń lò. Ìgbà tó dénú ilé mi lórí pé normal three bedroom flat ni. Ó sì èrò ẹni pé òkú wà ló fi lóyún. Sùúrù ẹni ò gbé mọ́, òun gbé àwọn condition ńláńlá mi sì tẹ̀lé ẹgbà tí ní tí mi dẹ̀ ní lọ jalè. Ok, mo jáde lọ ń jọkọ̀ mà ní àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo fẹ́ pààrọ̀ léèwé wọn. Wọ́n ní kó wọn wá ṣe exam. Exam ni mo káwọn ọmọ yẹn lọ ṣe. Nígbà tí mo máa padà délé, mi ìbá ẹ, Fatima. Ok, ó dẹ̀ ó ti bímọ o. Nígbà tí mo wí o, kì í ṣe pé mo fẹ́ fẹ́ ẹ, ṣùgbọ́n ok, o ti lóyún, kó o má bàa dúrà mi jẹ́, kó o má bàa kọ̀kọ́ jẹ́. Mo dẹ̀ gbà ẹ́ pé ok, no problem, kó tẹ̀ sí wa. Ṣé bí nígbà tí mo délé jọ yẹn, mi ìgbà ẹ o dé gan, mo ti délé padà látàgò 3, mi ìbá ẹ lé yẹn. Ìgbà tó máa dé bí aago 7 lè dé. Gbogbo tí mò ń sọ yìí, tí n bá ti parọ́ mọ́ ẹ, mo ti fa Àlùkùránì búra o. Ẹnikẹ́ni tó bá parọ́ ní èmi àti ẹ ló lè pè. Ìgbà tí ó máa dé, ó kàn ó dẹ̀ ṣe ó kí ni ó wọlé tó dẹ̀ máa dé báyìí lóní neighbor tó wà ń sàlẹ̀, mò ń bá sùn, ọ̀dọ̀ ẹ̀ ni mo ti ń bọ̀. N tó sọ lọ́jọ́ yẹn nìyẹn. Ó máa da gbogbo inú ilé yẹn rú pẹ̀lú gbogbo bó ṣe ṣe tó ṣe gbogbo wàhálà mi màá fọwọ́ mi kàn ẹ́. Ó sì sọ̀rọ̀ látago 7 alẹ́ yẹn, aago 2 òru ló panu mọ́. Tí n bá parọ́, kó máa já mi, kẹ́lẹ́dàá ẹ̀ dẹ̀ máa kó mi lójú, kẹ́lẹ́dàá ẹ̀ dẹ̀ máa jẹ mí yá ẹ̀. Aago 2 òru ló panu mọ́. Mo pe ìyá mi kí ìyá mi tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé mi máa rírú eléyìí, kí ni mo wá kó sí i? Ìyá mi ni Lukman, kádàrá ẹ̀ ni, torí kò yẹ kó jẹ́ mi ni màá tún kó sí rẹ̀. Nígbà táàárọ̀ ọjọ́ kejì máa mọ́, Fatima, ṣe mo lé ẹ lé ní bí lé ẹ fúnra ẹ ló gbéra. Kódà ibi tó lóò fẹ́ lọ, mo tún fún ẹ 10,000 owó mọ́tò pé ẹ fẹ́ lọ ṣe sàrà kan. O ti dágbére yẹn tẹ́lẹ̀ kó tó di wípé ó dáhùn tó dá lẹ̀lẹ̀. Àárọ̀ ó kọ̀, alẹ́ ìrọ̀lẹ́ ó kọ̀ lákẹ́ ẹ lọ bí tẹ́ ń lọ. Òun ló dáhùn tó dá lẹ̀lẹ̀. Mo ti fún ẹ lówó mọ́tò. Bó o máa ṣe lọ́njọ́ yẹn máa nìyẹn tó di gbére tí mi rí ẹ mọ́. Lẹ́yìn ìgbà tí ọmọ yẹn pé ọdún 4 sí 5, òun mú wá sílé ìyá mi lókè Ìdìgbò fún léyà. Gbogbo ìgbà yẹn ó ti ń rẹ̀ ẹ́. Màá dẹ̀ make sure pé mi àti ẹ ò ríra. Ok, àárín yẹn mo wá lọ sí Dubai. Dubai yẹn ni mo wà tí wà àti àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ẹ jọ ń ṣolóṣó, tẹ́ ẹ jà, tí wọ́n bínú text message sí mi, tó ṣàlàyé pé Fatima, ah, ó máa mú oko, àwọn jọ ń ṣaláṣẹ́wó ni o, àwọn jọ ń ṣe, àwọn jọ mọ̀ nǹkan kan. Ṣe bí nítorí pé ẹja ló ṣe ṣe bẹ́ẹ̀, torí pé ẹja lọ̀rẹ́ ẹ ṣe ṣe bẹ́ẹ̀. Gbogbo ìgbà yẹn dẹ̀rẹ́ o ti lọ ń lọ ẹ, mi ò rí ẹ mọ́. Ok, ìyẹn fún gbogbo message ó dà sí mi, ó kú mọ̀. The following iléyá tó o máa wá, tó o tún wá ń bẹ ìyá mi pé kán bẹ̀ mí lẹ́yìn tó o ti lọ ṣe gbogbo orí burúkú tó fẹ́ ṣe. Now tí mo ìjọ tí mo ti sọ lójú ẹ pé, ah, eléyìí ẹ má jẹ́ dúró sàkání mi o, báyìí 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 ni o. Fatima, ìjọ yẹn ló lọ tá ò kúrò ẹ mọ́ rárá.
Tó lè wẹ̀yìn mọ́ níjọ́ tó ti mọ̀ pé mo padà mọ̀ pé olóṣó ni ẹ́, pé ò ń ṣiṣẹ́ olóṣó lóṣogbo. Lẹ́yìn ìgbà yẹn, mo ti wá Òṣogbo lẹ́ẹ̀mẹ́ta. Stand tó ń dúró sí gẹ́gẹ́ bí olóṣó, Fatima, mo dé stand yẹn, mo mú àwọn ọ̀rẹ́ ẹ̀ tí n bá ti bọ́lẹ̀ nínú mọ́tò ta ìbọ́lẹ̀, ẹ̀yin lọ́kọ rẹ wá, ẹ̀yin lọ́kọ Fatima, kíní kan kíní kan. Èmi ò ń ṣọkọ ẹ o. Ó lóyún fún mi lóòótọ́, ó sì bímọ. Fatima, lẹ́yìn tó kúrò lọ́dọ̀ mi, ó ti lọ lé ọkọ méjì. Ó bímọ obìnrin fẹ́ nìkan, ó lé ẹ ń bẹ̀. Ìkejì mi mọ̀ bóyá ó bímọ ń bẹ̀, wọ́n padà lé ẹ ń bẹ̀. Sẹ́mi náà ni mo tún lé ẹ ń bẹ̀? Èmi náà ni mo tún ní káwọn méjèèjì yẹn tún kọ ẹ. Fatima, ó ti padà sí stand ẹ̀, stand aláṣẹ́wó yín. Mo wá bẹ̀ nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ẹ jọ ń ṣaṣẹ́wó. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, ó ti rán sí mi tó pè ní tání yìí, àwọn olórí ẹ ní jọ́tọ̀ wá bí ẹ ẹ tó ń bá sọ̀rọ̀ yẹn, kinní kan kinní kan, gbàgàdógóje èrò wáyà táwọn àwọn àtàwọn pọ̀ nǹkan kan ìgbàgàdógóje. Ok, now ní ìsìn, torí wípé mi àti Lizzy ń jà, ọ̀rọ̀ mi ń trend, ó wá rò nínú ẹ wípé o lè fọ opportunity yìí gbowó lọ́wọ́ èèyàn, káwọn èèyàn máa wá dáwó fún ẹ, àbẹ́wò ló fẹ́ lò? Àbí ṣé ọmọ tó o bí tí mo padà mọ̀ pé lóṣó ni ẹ, mi ìwà ní wò pé kí n tó lè gbà pọ́mọ mi lọ́mọ yìí, wọ́n á lọ ṣe DNA. Jẹ́ n kú òun gbogbo bẹ̀ yẹn. Ìtàn ẹni mo sọ yìí o, Fatima. Nígbà tó o lọ, kò ju ọjọ́ 5 àbọ̀sẹ̀ kan, ó dé sínú àdúgbò tí mò ń gbé yẹn padà. Inú ilé kan ló ń gbé nsàlẹ̀, torí ẹ̀hún kí ló dúpẹ́ service tó fẹ́ ṣe, NYSC tó fẹ́ ṣe. Mo ti bẹ́ẹ̀ ṣe transfer láti ìlú tó gbé ẹ lọ bí a Niger bí nǹkan kan. Mo ti bẹ́ẹ̀ ṣe transfer sí Ake South. Ake South ló ti serve tán, àbí ní local government. Ó padà sínú ilé yẹn, inú ilé tí mò ń gbé yẹn, ó padà síbẹ̀. Ibì kan lọ́wọ́ ọ̀sàlẹ̀ ló ń gbé. Mi ò dẹ̀gbọ̀nà ọwọ́ ọ̀sàlẹ̀ yẹn rí. Gbogbo period tó lò lọ́dọ̀ mi, mi ò mọ pápá bẹ́ẹ̀ ṣe rí. Báwo ló ṣe mọ̀yàn ń bẹ̀? So nídìí èyí, gbogbo àṣírí wọ̀nwọ̀nyí, bó ṣe rí pé mo mọ̀ Fatima, ṣe ló sá pátápátá níjọ́ tí mo ti sọ pé message báyìí, ohun báyìí, wọ́n send ẹ̀ sí mi, wọ́n send ẹ̀ sí mi. Ìjọ yẹn ló lọ gbére tá ò rí ẹ mọ́ títí dè mí. O ò sì pè mí o, o ò pè mí. Oníta bá pè mí, tó bá ti béèrè owó school, máa cut lémi. Ìwọ sọmọ ẹnìkan ni máa kọ́kọ́ bí láyé. Fatima, ẹ jọ, ní age tí mo dé yìí, age tí mo dé yìí, ọjọ́ orí mi ti lé kan ní 50. Ẹ jọ, ṣé age yìí tí a wá sọ fún mi pé obìnrin ò lè bímọ fún mi? I am an actor, entertainer ni mí. People knows wípé ẹ̀yin irú yín wà tẹ́ ẹ fẹ́ bímọ fún entertainer at all cost. Ọ̀pọ̀lọpọ̀ yín, nígbà tẹ́ ẹ bá fẹ́ entertainer yẹn tán, tọ́rọ̀ owó ò bá rí bẹ́ẹ̀ ṣe lérò, lẹ máa ń yọ ọwọ́ tẹ́ ẹ máa ń yọ yẹn. Tí ìrìn àjò mi bá ń wọ́ látilẹ̀, èmi ò fi ìrìn àjò mi bo. Ìrìn àjò mi wọ́, àwọn èèyàn mi mọ̀ pé ìrìn àjò mi wọ́. Àmọ́ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun lè gba ẹlẹ́gbà. Kò bá tiẹ̀ mú ó lọ, àwọn tó fẹ́ fẹ́, wọ́n fẹ́, wọ́n lé ẹni tí n bá tún ti fẹ́ tó kọ̀ mí, tèmi ò bá tiẹ̀ mú nìyẹn. Ẹ̀kọ́ ẹ̀ ni mo jẹ́, ẹlòmíì á sì gbà mí. Ẹ̀kọ́ mi ló jẹ́, ẹlòmíì á gbà. Ìyẹn ò jẹ́ nǹkan kan. Ok, tọ́rọ̀ mi bá wá ń trend, wọ́n lọ ṣe fídíò, ẹgbà wá o, nǹkan ẹ wọ́n lè kí ya jẹ mí ya kíni. Àwọn obìnrin bímọ, ẹjọ́ tó bímọ lọ́kọ wọn kú. Obìnrin lọkùnrin dọmọ márùn-ún lẹ̀kùn tó kú, ìyá kí ló wá jẹ? Fatima, bọ́ sórí fídíò padà, kó gbé Kùránì bí mo ṣe gbé yìí, kó gbé lérí pé tó bá jẹ́ pé lóṣó ni ẹ́ lóṣogbo, kó rí báyìí fún ẹ. Pé tó kì bá ń ṣe olóṣó lóṣogbo, kó rí báyìí fún èmi. Èmi ní kó fi rébà ní kó má rí bẹ́ẹ̀ fún ẹ, má wọ̀rí. Kò sọ pé èmi látàyè mi yìí, tó o bá jó, tó o bá kí ń ṣe olóṣó lóṣogbo, kó fi mí ṣe. Ọ̀rọ̀ mi wá wà ńlẹ̀, ó ń trend pé mi àti Lizzy Anjorin ń jà. Ẹ̀hẹ́n, wá o pé àwọn àtọ̀ ẹ̀ wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́. Wọ́n ní kó wá jáde, kó ṣe fídíò, kó lóòótọ́ ẹni níyàwó ẹ̀. Ìbọn ló jẹ́ ìyàwó mi? Ṣé mo lọ lé yín lọ tọrọ ẹni? Ilé yín tí èmi àti ọ̀rẹ́ mi Ṣẹ́gun Ògúngbè àti ìyá mi lọ, àti àfáàsẹ̀mí White ọ̀rẹ́ mi, Tá a jọ lọ, ó ti lóyún, mo ti ṣe launching. Bó dẹ̀ ṣe lóyún, ò lọ ilé mi ló wà o. Àwa la orí wa pé ọmọ tó wá jókòó yìí, àmọ́lé àmọ̀nà ẹ̀ àmọ̀ ní ráìdá ẹja lọ lé wọn, ó ti lóyún fún wa. Ṣé bí jọ́tà délé yín la mọ̀ pé lẹ́yìn ọdún 2 náà ti ń wá ẹ lé wọn ò yẹ rárá. Tó bá jẹ́ pé rọ́ náà ni mo tún pa, Kùránì rèé o. Wọn lọ́dún 2 náà ti ń wá ẹ lé wọn ò yẹ rárá. Wípé so ilé mi ló wà, onírọ́ o, èyí tó dọ́dọ̀ mi kò í jóṣù 2 lọ. So tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀ sí mi lórí social media, wá rí yẹn gẹ́gẹ́ bí opportunity káwọn èèyàn lè wá dáwó fún ẹ. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ fún lówó gẹ́gẹ́ bí wípé ọmọbìnrin kan ti bara ẹ̀ láyé jẹ́, ẹ fún mi, ẹ má ṣe sàrà fún. Ṣùgbọ́n wípé ẹ tìmọ́tì àlejàn ó bá yé ẹ̀jẹ̀ torí ẹ̀ láṣẹ fẹ́ ẹ̀kọ́ ẹ̀, Ọlọ́run máa ẹ̀ṣẹ̀ iná ẹ̀ṣẹ̀ ní irú ẹni bẹ́ẹ̀ ń kó léra ẹ̀ lórí o. Lálẹ́ ọjọ́ tó o sì máa lọ, mi ò kì í ṣẹran tútù, àmọ́ bó o ṣe sọ̀rọ̀ tó lọ́jọ́ yìí, mi ò máa gbìn látago 7 alẹ́ di aago 2 òru. Ṣé mo gbìn? Àárọ̀ ọjọ́ kejì ló kúrò nínú yàrá ọ̀dọ̀ ẹ tó o fẹ́ wọnú yàrá mi mímọ́ tó o fẹ́ bímọ tó o fẹ́ lọ mú, mo dẹ̀ tẹ̀lé ẹ. Bí mo dẹ̀ ṣe tẹ̀lé ẹ títàlẹ́ tí mo tẹ̀lé ẹ, bí ìnà ẹ mi ń fọwọ́ kàn ẹ, ó kàn tọ́nu bìrìbì ẹ pọ̀n mi lóhe, ó yọ̀bọ̀ mọ́ ẹ lọ́wọ́ ni. Oṣù 2 nínú fi mi. Lẹ́yìn ìgbà tó lọ, ìyàwó ẹ̀gbọ́n àbúrò mọ́mí ẹ̀ kan bẹ́gbọ́n mọ́mí ẹ̀, òun bẹ́ woman yẹn sí mi. Ìyá kí ló ti máa ń pè náà? Woman yẹn pè, kódà mo ti fẹ́ ìyàwó mi nígbà tí woman yẹn ṣe ń pè mí, tí ìyàwó títí tó ṣe ń bẹ̀ mí pé kí n jọ. Mo ní mo ti níyàwó. Wọn ní èèyàn fẹ́ ìyàwó méjì. Mo ní èmi ò lè ṣerú ẹ̀, ìrìn àjò mi ti wọ́ kọjá kí n tún wá kóbìnrin jọ. Ẹ ṣe bí ìyàwó ni mo fẹ́ sílé yìí. Ìyàwó tí mo fẹ́ sílé lónìí, mo ti ń fẹ́ ọdún 7 ti kọjá pé mo pàdé obìnrin mò ń fẹ́, 7 years ti kọjá. Mo dẹ̀ ṣẹ̀tọ́ lórí ẹ̀, ó sì wà nínú ilé mi di sìn. Fatima, ṣó o lóṣù 6 nínú ilé mi ni? Ìyàwó mi àtijọ́ ń gbé ní ìsìn, ọdún 4 ti kọjá. Ọdún 4 ó ti kọjá, ó yẹ kó ti lọ. Tó bá jẹ́ mi ni mi ń dá ìrìn àjò mi tó wọ́ láti ilẹ̀, ẹ wá fẹ́ lò ó against mi, kó lè wọlé òdo lẹ máa gbà. Èèyàn lè fẹ́ bìnrin kó rí pé kò wọ̀, kó ní kó ní kálukú máa lọ ń lọ ẹ. Ẹni bá lọ sórí nọ́mbà 8 kò ní dúró nọ́mbà 7. Ẹ gbàgbé wèrè. Wá bọ́ síta wá ń sọ ẹ wá èèyàn, ẹ má múra yín gan o, ẹ má múra yín gan o. Ẹni kó ẹ kọ̀ ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé ẹni kó gbé Kùránì lérí wípé sẹ́ tó bá jẹ́ pé iṣẹ́ olóṣó ló ń ṣe lóṣogbo, kó búra sí. Tó bá jẹ́ kì í ṣe iṣẹ́ olóṣó ló ń ṣe lóṣogbo, kó búra sí. Tó bá jẹ́ wípé èmi ni mo lé, kó búra sí. Tí kì í bá ṣe pé mi ni mo lé, kó búra sí. Are you getting me? Kí ni wọ́n rún mi àbí? Ok, I'm a cut it. Kó búra sí. Jẹ́ gbọ́, kó búra sí, kó lo Quran, kó má worry. Wọ́n ní Ọlọ́run kì í gbẹ́, Ọlọ́run gbẹ ẹ, Ọlọ́run máa gbẹ́ kó tó mú yẹn, má worry. Kó lo Quran, kó fi búra èké, mo wà ókè pẹ̀lú ẹ̀. Wá bọ́ online now. Irú ìwọ ọmọbìnrin tí mo rí wípé ègé ló gé tó fi wọlé mi, tí mo mọ̀ pé ègé ló gé, oníkọ́ lọ bí Pasuma léèrè, ìwọ ní Pasuma gbé sórí mi lọ́jọ́ lọ́ńṣì mi. Tó o bá gbàgbé, ó mọ wèrè tó ṣe ń bẹ̀. Ìjọ yẹn ni mo mọ̀ pé lóṣó ni ẹ ní ìmàlẹ́ ẹ̀ nọ́tọ̀ǹtì tó lọ fúnra ara ẹ̀. Búra fáwọn èèyàn tó bá jẹ́ mi ni mo dẹrù ẹ síta o. Búra fáwọn èèyàn tó bá jẹ́ pé mi mọ̀ pé o ṣe lọ fúnra ara ẹ ló lọ o. Ọmọ ti pọ́ ọmọ ọdún 10 báyìí, wá wò pé ẹ kí ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ mi ni mo lọ ọmọ yẹn, tó bá dá ẹ lójú, mú sínú ọkọ̀. Gbogbo ọmọ tí mo bí láyé, inú ilé mi ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ọmọ tí mo bí sọ́fà, abẹ́ mi ló wà. Kò sọ́mọ kankan lábẹ́ ìyá tó bí. Wá ní ẹni kó má bàa kẹjọ ẹ lè dùn àbí kó má bàa lọ fi ṣẹ́ṣó, kó má bàa lọ ṣe o. Ayé gbogbo ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀, ayé gbogbo yín máa bàjẹ́. Jáde kó o búra fáwọn èèyàn kó kì í ṣe lóṣó lóṣogbo. Jáde kó o búra fáwọn èèyàn wípé mi ni mo lé ẹ jáde nínú ilé. Jáde kó o búra fáwọn èèyàn pé kì í ṣejọ́ tó o mọ̀ wípé àwọn tẹ́jọ́ ń ṣolóṣó wọ́n ti da message ránṣẹ́ ránṣẹ́ sí mi, mo ti mọ̀ pé lóṣó ni ẹ. Jáde kó o búra pé kì í ṣejọ́ yẹn ló sá pátápátá tó wà bẹ̀ yá mi sí mi mọ́.
Jáde o, o ti gbọ́. Mo ṣe fídíò yìí nítorí ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀hẹ́n, obìnrin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ bọ́ sábẹ́ comment, tẹ́ ẹ ń kọ̀kọ́ kúkọ, ẹni táyé ẹ̀ worst ju tèmi lọ́wọ́ àánú yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹni títí ẹ̀ worst. Mo ti fẹ́ obìnrin kí n tó pàdé ẹ̀, mi ì sì ready láti fẹ́. Ọlọ́run ló fi kọ́ mi lọ́rùn obìnrin tó gbé Kùrán wá débi wípé nígbà tó ṣe tó ṣe yẹn tó lọ, alukuran yẹn, inú mọ́sálásí kan ni mo lọ gbé sí, níbi tí mo bẹ̀rù Ọlọ́run dé pé tó ọmọbìnrin lè ti lọ́nú ayé mi àmì mọ́. Alukuran yìí ó fi bẹ̀ mí nígbà tó fẹ́ bẹ̀bẹ̀ ni, mo dẹ̀ lọ gbé sí mọ́sálásí. Ṣáwọn èyí obìnrin yẹn nǹkan yan ni àwọn èèyàn wà tó obìnrin bíi 16 ti bímọ fún láyé, wà bọ́ síta, ìyàwó kìíní, ìyàwó kejì, ó kí ni wèrè káwọn èèyàn kọ́ lè bí tí a bí nobody àfẹni tó bá ń wò wọ́ ní sọ́bẹ̀ kó o jáde kó o búra sí gbogbo ohun tí mo sọ o. Ìwọ tí mo dé táǹdì tó ń lò lóṣogbo, mo débẹ̀ dáadáa, kò síjọ́ tí mo débẹ̀ tí wọ́n sọ pé àyàn ọkọ rẹ wá nǹkan kan nǹkan kan. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n náà ni mo ti mọ̀ pé o ti bímọ fẹ́ni kìíní, wọ́n ti lé ẹ̀, o ti lọ fọ́kọ kejì, wọ́n ti lé ẹ̀. Gbọ́dọ̀ ti jẹ́ ìyàwó mi, ṣé mo fẹ́ ẹni? Mo fẹ́ ẹni olóyún fún mi náà ẹ̀ no, olóyún fún mi ní kórúkọ mi má bàjẹ́ àti nítorí tọ́lọ́hún mo gbà mo ṣe kó mọ́ ẹ̀. Àbí ta ló sọ fún mi pé mi ni mo ní? Báwo ló ṣe ṣúọ̀ fún mi pé mi ni mo ní? Látọdún yẹn dẹ̀ rèé, ohun tí mo ní lẹ́mìí ni pé tó ọmọ tó lóun bí yìí, níjọ́kíjọ́ tọmọ yẹn bá wálé, ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé màá kọ́kọ́ ṣe DNA test. Tó bá jọ́mọ mi, màá gbà sábẹ́, màá máa tọ́jú ẹ̀. Àwọn tó jù lọ wà lábẹ́ mi, nǹkan kan ò ṣe wọn, ọ̀gì lápá wọn, ọ̀gì lẹ́sẹ̀. Mi wà ní tọ́jú ọmọ yẹn, màá wá tọ́jú ọmọ ẹyọ kan ṣòtì. No, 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 obìnrin ò gbé mi lọ́mọ lọ. So opportunity tó fẹ́ lò yìí, ó lè jẹ́ ohun tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn. YouTube tó gbé ẹ jáde nìkan, àwọn ló pawó fún. Bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn o. Ó dàbọ̀ for now, mo sì lọ náà. So tó bá wá jẹ́ pọ́mọ mi lọmọ tó gbé dání, báwo lè fẹ́ kí tọmọ yẹn jẹ́ lọ́dọ̀ mi pẹ̀lú fídíò tó ṣe wípé láyé ìgbà tèmi àti èèyàn ń jà ló wá jáde tó ń wíwìkúwì? Ó yá, jáde kó debunk ẹ̀. Nǹkan tí mo sọ pé kó debunk, jáde. Aláṣẹwó nìyẹn lóṣogbo. Màá mú wọn dé stand yẹn, màá pé àwọn èèyàn ẹ kó o bẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ pé wọ́n gbọ́dọ̀ jẹ́wọ́, wọ́n á jẹ́wọ́ ilé ìtàṣe. Ẹ wá èèyàn olólùfẹ́ tẹ́ fẹ́ mi, ó dàbọ̀. Àwọn tó jẹ́ pé tí Fátímọ̀ ti wọ̀ yín létí tó, ó tún dàbọ̀ náà. Gbogbo tí n bá fi parọ́ nú ọ̀rọ̀ tí mo sọ yìí, ó kù mí, ó kù Ọlọ́run ọba tó dá lé ayé, tó dá mi, tó dá Fátímọ̀. Bí ọ̀rọ̀ àárín mi àti Fátímọ̀ Muhammed bó ṣe rí nìyẹn. Mi ò fẹ́ sílé, mi ò fẹ́ níyàwó, kì í ṣe ìyàwó mi ò, mi ò lọ tọrọ ẹ o, mi ò tọrọ ẹ o, mi ò tọrọ ẹ o. Ó lóyún fún mi ni o, mi ò sì kọ́, èmi kọ́ ni mo sì lé, fúnra ẹ̀ ló lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ọ̀wà ọ̀dàlẹ̀ tó wù òun ni mo sọ yẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí mi, bóyá kí n fẹ́ rí obìnrin bẹ́ẹ̀ sílé, bóyá kí n má fẹ́, ẹ máa sọ fún mi ní comment section. Bó ṣe jẹ́ nìyẹn. Dẹ̀bọ́ta lẹ́yìn ọdún 10, lẹ́yìn ọdún 10 yẹn, bóyá lóko kàn díẹ̀ rárá. Nonsense. Fatima, èmi ni mo sọ Màbúbù lórúkọ o. Tó bá dá ẹ lójú pé mi ni mo ní, pé tí n bá ti ṣe DNA, DNA máa sọ pọ́mọ mi ní, àárọ̀ ọ̀la tílẹ̀ máa mọ́ yìí jáì, máa mú ọmọ yẹn bọ̀ lábẹ́ òkúta. Tó bá ti dá ẹ lójú, ẹrú bùkátà ọmọ ò bà mí o. Iléèwé ibo lọmọ fẹ́ lọ? Ṣèbí ilé ẹ̀kọ́ tí mo lágbára ni máa fọmọ sí, màá dẹ̀ máa fọmọ lóúnjẹ, ibi ò pa. Bó ṣe jẹ́ nìyẹn o. Wọn ọmọ mi bá mi lábẹ́ òkúta tó bá jẹ́ mi ni mo ní.